Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Look at me in my own space. No helper did this. I did it with my own money. Running errand for people, being their personal shopper. I got here. Do you get? The last one, tí Sọjí sọ pé what happened to 500,000? I spent close to more than gone 2M in that other shop, and it was just 500. Immediately I got a shop. Mi ò lé iPhone, mi ò lé you can wọ́n fẹ́ rí mi party with my mother tí mo mọ iye school fees tí mò ń san lógùdù fọmọ méjì. Till today, it doesn't do shit, but alhamdulillah, àtìgbà tó ti stop láti máa send 50K orí burúkú tí yẹn gan send, my life have been better and I've been taking good care of my kids. And anybody that know me, á mọ̀ pé bá first word mi, ìyá ọmọ ló jẹ mí. I'm always with my children. Kò síbi tí mò ń lọ tí mi ò lè gbá àwọn ọmọ mi lọ. Lè bukọ ara ẹ fún ẹ space, ẹrú ẹrú fún ẹ space. Òun mímí kẹ́ tó ń ṣe business ẹ. Gbogbo ìgbà tí wọ́n tó bòdélẹ̀, first husband ẹ so bòdélẹ̀ náà ni. Ìgbà tátọ́ yìí ṣe máa mí tèmi, mi níṣẹ́ lọ́wọ́, mo níṣẹ́ tèmi ṣe, torí I love expensive shit. Anything you see in my body, na me do am. So you envy me, you envy, oh envy, oh, you don't even know the struggle behind whatever you see. Tí bá dé wig mi, I worked for it. Ló ṣí ara ẹ̀ bẹ́gibẹ́gi, ọmọ máa tiẹ̀ máa fi ṣe tó ọmọ máa tiẹ̀ láti máa fi bọ́mọ làkejì jẹ. Wàá máa lo òun káàṣì kùsì ìyẹn ọkọ wèrè, ọkọ kìíní, ọkọ kìíní. You are shaming the man that accepted you as a single mom. Ó tún lọ bímọ síbẹ̀. Ẹlẹ́lẹ́yà pro max. Àwọn aláàánú, ibo ló ti rí aláàánú? Àwọn tó ń tàn ẹ́, àwọn tó ń fi ẹ́ ń ṣe ẹ̀sìn. Ishi repent yo, for the kingdom of God is at hand.